Wáyé títí mo ráyé tó gún régé. Mo wògbà àtàkókò tó tuni lára. Ẹranko ń rìn nílẹ̀, ẹja ń ṣàyọ̀nú omi. Àpáta ń bẹ lókè tí ò ṣídìí ńjọ́ aláyé ti dáyé. Sánmọ̀ dúró gbáre láì dùbúlòpò. Ọ̀tọ̀ọ̀tọ̀ nìṣẹ̀lẹ̀ ìgbà àtàkókò. Ìgbà òjò àtọ̀dá, ìgbà ọyẹ́ àtooru. Ilẹ̀ ń sàn fún wàrà àtoyin. Oòrùn ò sinmi ṣíṣọmọ aráyé lóore. Ẹní ṣèyí tó gbọ́pẹ́ fún àbí ò tó gbọ́pẹ́ fún. Ó tó yìn àbí ò tó yìn. Àtẹ́lẹwọ́ labálà, a ò mẹ́ní kọ ọ́. Irú ń hù lórí lọ́nà ìyanu. Èékánná ń yọ níka ọwọ́ lọ́nà àrà. Olójú o fi ń ríran, o létí o fi ń gbọ́ràn, o lápá o fi ń ṣiṣẹ́, o lẹ́sẹ̀ o fi ń rìn. Ọ̀gọ̀ọ̀rọ̀ lalábọ̀ ara tán banújẹ́ pọ́n ò rí bó ti dá pé. Ogúnlọ́gọ̀ labirùn tí kádàrá ẹ̀yà ara yàn jẹ. Wọn ò dẹ́ṣẹ̀ tó ọ torí fi ṣe ẹ́ lẹ́ni tó dá pé. Abarapá ò tìtorí rẹ̀ pokùnso bó bá mọ̀. Ìwà ìbàjẹ́ kúnnú ayé, dúníyàn káńkó dẹ́ṣẹ̀dẹ́ṣẹ̀. Pásítọ̀ wí wí wí, ó kọtí ikún. Lèmọ́mù sọ sọ sọ, ó kọtí ọ̀gbọ́n. Ẹnìkan ló lẹ́mìí tó ń mí sínú mí sóde. Ó lágbára kí gbogbo alààyè tójú oorun dójú ikú. Bó bá wo tẹ̀ṣẹ̀ kó wá ní kò ní kú sẹ́mí kan lókè èèpẹ̀. Ìwọ sùn o jí sáyé nù dẹ̀ra. Oorun yìí lẹnìkan sùn tí ò jí sáyé mọ́. Ọ̀pọ̀ ń kérora lọ́wọ́lọ́wọ́ nílé ìwòsàn. Ìwọ lálàáfíà, ó yẹ kó o mọ̀ọ́re. Olówó ra ọ́síjìnì ojoojúmọ́ láti fọ́pọ́ sí ikú. Onípò ń ròkè òkun láti ṣẹ́gun àrùn. Èémí yìí ni wọ́n ń mí láìsan kọ́bọ̀. Ẹni dá ọ sí tó gbọ́pẹ́ fún àbí ò tó gbọ́pẹ́ fún. Ó tó yìn àbí ò tó yìn. Àkóso ohun gbogbo ń bẹ níkàáwọ́ adániwáyé. Ẹ̀dá ò lè gbọ́n táṣẹ̀dá. Ẹ̀dá ò sì lè dáṣẹ́ rí ṣe. Dídá tó dá ọ sáyé, ó dá ọ torí nǹkan kan ni. Bó o mọ̀ọ́re bó o mọ̀ọ́re, ìyẹn ò ní kó má jọlọ́run mọ́. Kò sì ní yí i nípò padà. Ìwọ olùgbọ́ èmi àyànfẹ́, jẹ́ ọmọ tó mọ̀ọ́re.